Àlọ́ olóńgìní ti gàjà o, Lẹ́kúnlé olóńgìní ti gàjà o. Ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Lórí ẹ̀ tí ò bá mú ìrònú yẹn kúrò, kó gbà pé Ọlọ́run ló mú wá, Ọlọ́run náà ló lè mú sọ́dọ̀, yóò la hypertension. Ṣùgbọ́n lómi nǹkan develop ẹ̀ ni pé, ah, ọ̀gá dẹ̀ gbé mi kúrò bí mo ti ń jẹun.
tí mo ti ń Jẹun.
Jẹun.
Àbí wọ́n sack èèyàn tó develop hypertension. Ṣé ẹ bá rí èyí yòówù tó bá rí kó jẹ́ ẹni tó bá ní hypertension, ẹ̀jẹ̀ ríru yẹn, tó bá lè gbìyànjú kó wá oyin gidi, oyin original, tó bá mu síbí 2 ní alaalẹ́, kó tó ṣe bẹ́ẹ̀ fọ́sẹ̀ kan tó pẹ́ 7 days, wàláhì yóò gbàgbé ẹ̀.
Ó mọ̀ ń bí sí kankan mọ́.
Tó bá serious, hypertension rẹ̀ bá serious, kó mix ọsàn wẹ́wẹ́ mọ́, ọsàn wẹ́wẹ́, kó wá fi garlic tìǹtìǹ sí i. Mọ̀kọ́nù ìwé yìí, ọ̀nà àṣẹ medicine, ó wà nù tó tàwé yìí, hypertension tàwé yìí. Tó bá ti lè ṣe bẹ́ẹ̀, kó mú sí ọsàn wẹ́wẹ́ ìgò kan, oyin ojúlówó ìgò kan, kó wá mú garlic tíntìntín kọjá, kó wá mú tíntìntín bẹ 10, kó lọ kó dà mọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Kó lọ̀.
Kó lọ kó wá dà mọ́.
Àbí kó gún pẹ́pẹ́pẹ́.
Ó lè fi grinder àbí blender pé blend ẹ̀. àbí kó dà sínú ẹ̀.
Kó dà sínú ẹ̀.
Wọ́n bá dẹ̀ lè lọ lójú ọlọ, kó lọ kó wá dà pẹ̀lú oyin àtọ̀sán wẹ́wẹ́ yẹn kó mú.
Àsìkò wo ló máa bẹ̀rẹ̀ sí ń lò tó bá ti dà sí tán?
Yóò máa mu síbí 3 láàárọ̀, síbí 3 lọ́sàn, síbí 3 lálẹ́. Bí ó bá gbélé lọ́sàn, kò sí nǹkan kan.
Ìgbà ló máa ferment tá a fi di pé lílò?
Lẹ́sẹ̀kẹsẹ̀ ní.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ẹ̀pẹ́ ti lọ. Ọsàn wẹ́wẹ́ liquid ni, oyin náà liquid lóyin. Ẹ wo ọgbẹ́ ẹnu, bẹ́ẹ̀ máa foyín jẹ̀kọ́ fúnjọ́ 7, yóò gbàgbé ọgbẹ́ ẹnu.
Ọ̀sà.
Ọ̀sà wà láìtàláì, ó wà ní tọ́ta ìwé ọ̀nà àṣẹ medicine kó foyín jẹ̀kọ́ nígbà tẹ́ ẹ bẹ lọ́jọ́ 7, ẹ gbàgbé ẹ. Ẹnìkan lọ sọ́sọ́ tó ti lo oògùn tó pẹ́pẹ́. Ẹ wò, ẹnìkan wọ́n mú mọ́tò rẹ̀, ìgbà tó wá débi tí wọ́n ní ó padà wá, ń bò débẹ̀, ló bá bá ọ̀gá tó mú mọ́tò, ló bá jẹun tán, wọ́n jẹun lọ́wọ́, ń bọ̀ jẹun tán, ló gbé báàgì oògùn síta, ní bá ń mì, ní bá ń mì. Àwọn tí wọ́n mú mọ́tò wọn wá ní, ọ̀gá, irú ẹ̀sán ló ṣe tó tó báyìí? Ó lọ gbẹ̀mí, ló fẹ́ gbẹ̀mí ìhun, òun ọ̀dẹ̀ ní jẹ́ kó gba ẹ̀mí ìhun, pé ó níye mọ̀nà lóṣù. Làwọn tí wọ́n gbé mọ́tò wọn, tí wọ́n gbé mọ́tò wọn lápapá wọn tó sísẹ̀ lójú ọ̀nà nkẹjà bá ní, àwa wá lè fún yín lóògùn ọgbẹ́ inú yẹn. Ó ní ẹ fún mi lóògùn ọgbẹ́ inú. Ó ní wàláì, láàrin ọ̀sẹ̀ kan ẹ gbàgbé ẹ̀. Wọ́n tó wá rí bẹ́ẹ̀, ẹ ní sakọ́bọ̀ lérí mọ́tò tá a mú ìmọ̀. Lẹ́ni ẹ bá pè mí pé ń bọ̀ lálágbàtà yín wà, mo ní kó lọ Mushin, ọba lọ ra oyin, ọba bá àwọn yẹn.
Ní alóko láró àbí kí ló
Bẹ́ẹ̀ ni, alóko láró number 4 ní Mushin. Lọ́ba lọ ra oyin àti ẹ̀kọ́ fún àwọn ọ̀gá yẹn. Ìyẹn bá ní sẹ́ ó ti jàmàlà lẹ́ẹ̀kan, wọ́n ní ẹ̀jẹ̀ lé lórí ńgbẹ́ ẹ bá jẹ́ láàárọ̀ ọ̀la, ẹ má jẹun mọ́. Ọba rẹ̀ kọ́ 6 lẹ́yìn yẹn, lọ́ba jẹ ẹ̀kọ́. Ó lọ́ ẹ̀ máa foyin kẹ̀kọ́ ni o, ẹ máa fẹ̀kọ́ kan oyin. Ṣé bó ṣe fi oyin sí inú abọ́ báyìí, ọba fẹ̀kọ́ sí i, lọ́ba ń jẹ. Ńgbòdìjọ́ kẹta, bí ṣe máa ta tí máa ń ro, lọ́ba pe àwọn yẹn pé ṣé mo tún lè lo oògùn mi yẹn ní ẹ má lo oògùn yẹn mọ́. ọmọ ìjọba tó ẹ sì fògùn lẹ́nà.
Ẹ fògùn lẹ̀ náà.
Nígbò pọ́sẹ̀ kan, lọ́ba pè wọ́n pé ẹ wá yọjú wa o, you have saved my life, èmi náà gbọ́dọ̀ ṣe nǹkan ẹ san kọ́ bọ̀ mọ́ lórí mọ́tò yìí. Wọ́n bá pe àwọn èèyàn jọ, ẹ dákun, ó ní tèmi bá sì wà lẹ́nu iṣẹ́ yìí, tí wọ́n bá ti ń mú yín jọ mí, káàdì mi rè, you have saved my life. Oyin àtẹ̀kọ́ ló lò Tó fi save ẹ̀.
tó fi save ẹ̀. Lọ́wọ́ sà.
Ẹ̀yìn ló bá ní ah ah, ó ní yàrá jọ̀tá àwọn o. Ó lóun tí ó lóṣooṣù, òun ò gbọ́dọ̀ parọ́, òun ná 40 50 lórí oògùn ọ̀sà. Ọmọ yẹn lànà wá ṣeun, ọ̀nà béèrè pé, ọ̀gá sáà, irú sickness wo ni tẹ́ tablet ó Dẹ́n kó oògùn jẹ tó báyìí.
Tẹ̀ ń kógun jẹ.
Ah, na ọ̀sà wọn kí mi o.
Bàbá, ká padà sórí ọ̀rọ̀ hypertension. Ẹni tí kò rọrùn sùn náà, tí orí Orí ṣáà máa fọ́ wí wí, apá máa ró.
Orí ń fọ́. Ah, tápá bá ti ń rohùn sóòkì fẹ́ wá ni o. Torí bá ti ń fọ́yàn, tí ò rọrùn sùn, tí ò bá ṣọ́ra, ó lè di stroke, rọpárọsẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sáré foyin kò lójú.
Oyin àti
Oyin lásán nìyẹn, ó kàn máa mu oyin lálaalẹ́.
Oyin.
Tí hypertension yóò bá tí ì pọ̀, pé ó kàn fi ilẹ̀ ẹni ṣé hypertension gbà mí yóò máa ṣàyà kìkìkì báyìí. Ṣé tó bá ṣàyà kìkìkì, Téèyàn bá tètè múra sí i, kò gbọ́dọ̀ bínú. Kò gbọ́dọ̀ ní o. Tó bá ń bínú pé orí ẹ fọ́, orí ẹ ya, tó bẹ́ẹ̀ fẹsẹ̀ kọ́, tó bá Òun ò ní gbà.
Òun ò ní gbà. Àwọn òbí lọ tán bí owó ni.
Ẹ wo, yóò máa làágùn ni. Màá sọ fẹ́ pọ́ máa Ìbàdàn ní ọmọ Ìbàdàn ní mí. Ṣé bó ṣe ń lérí tí làágùn yẹn, kí ni ẹ̀jẹ̀ ríru ẹ̀, pọ́ǹpù yẹn yóò ti ṣe sókè. Tó bá ń sa díẹ̀, tẹ́ ẹ bá ti du àbẹ́ràn, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ tí ó Yóò máa tọ́ báyìí, yóò máa ru.
Tí ó máa tọ́.
Tó bá sẹ́yìn ni, ẹ gbọ́dọ̀ bá jà. Tó bá bí lásìkò yẹn, alẹ́ mi ti rẹ́ nìkan rí, ẹ̀wọ̀n àti kọ̀dọ̀ ń jà. Ó ní láti onípáànù sí pangúrúfù, iye kan ni ìyẹn láti bí sí bí, èmi ò lè sanwó yẹn lẹ́nu ò ṣe fẹsẹ̀ rìn ibẹ̀ tí ń jà. Ó bá ní màá ṣe báyìí. Ṣé ẹ rí ẹni tí hypertension wà lára òun gan lọ kọ́kọ́ gbá kọ̀ǹdọ̀ lẹ́sẹ̀? Kọ̀ǹdọ̀ wá ń pé, ṣé ẹ rí mi ò tí ì fọwọ́ kàn ó? Ṣé ẹ rí mi ò tí ì fọwọ́ kàn ó? Ó ní pọ̀ fọwọ́ kàn mí, èmi ò fọwọ́ kàn. Ṣé ẹ lẹ́sẹ̀ kejì tó gbà báyìí, ó ṣubú lulẹ̀ ni.
Ẹ tó gbáyàn.
Ẹ̀ tó gbá yàn ní wọ́n bá ní ọbọ̀ yóò ní mọ́lù la ni òun ò ní ìkan là kálu àgbà chẹ́ńjì wa, àwa tá a wà ní mọ́tò.
Eré.
Mo eré, mo ní ẹ̀jẹ̀ ríru lè wà lára rẹ̀.
Ẹnì yìí o.
Ìjà sọ̀rọ̀ ó jà. Ẹlòmíì wọ́n mọ̀ pé ẹ̀rí lálẹ́ àná, abẹ́ ẹ̀rí yàtọ̀ ta búrẹ́dì fún alánà, wọ́n mọ̀ ló kú láàárọ̀ yìí.
Bàbá, ẹ mọ̀ bínú sà, láìpẹ́ Láìpẹ́ ìlànà story kan, bábà ló gbé obìnrin kan lọ sótẹ́ẹ̀lì nílọrin, wọ́n lọ bá wọn ṣe tòtò mẹ́lòtò dáadáa.
Hypertension.
Níbẹ̀ náà lobìnrin yẹn ti kú. Irú obìnrin tó kú yìí náà, ṣé tá hypertension bá lára èèyàn tó gbé yẹn lọ sótẹ́ẹ̀lì, ṣé àbí wà lára ọkùnrin tó gbé yẹn lọ sótẹ́ẹ̀lì, ṣé ẹ̀mí lè bọ́ ń bẹ̀ náà, yálà lọ́dọ̀ ọkùnrin àbí lọ́dọ̀ obìnrin, ṣe é ṣe?
Ẹ ṣe sẹ́ẹ̀rí tuntun mẹ́lẹ́tò tẹ́ ń wí, ó gbọ́dọ̀ jẹ́ ìgbà tí inú ọkùnrin dùn, ìgbà tí inú obìnrin dùn.
Kára méjì balẹ̀ dáadáa.
Kára méjèèjì balẹ̀. Ṣùgbọ́n sẹ́ẹ̀ rí tọkùnrin tó ń kú sórí obìnrin yẹn, àwọn nǹkan míì tó ń fà jù ó ní pé iṣẹ́ agbára tọkùnrin lọ ṣe. Nígbà tí èèyàn bá sọ pé màá dára pẹ̀lú ọmọ yẹn, ń gbòòrò aṣọ mi, ń lò omi tán lára aṣọ.
Tó wọ́n á gbọ́mọ yẹn débẹ̀.
Ń gbọ́mọ yẹn débẹ̀, ó ti ń gbowó lọ́ọ̀ mi láti jọ yìí. Ṣe rí oògùn èbó wà tó pé tá ẹ bá lò ẹ́ lò wákàtí kan, ṣùgbọ́n èèpà ń parẹ́ ẹ ní ó lóun pajá.
Wá kó Ajá.
Ṣe rí gbogbo ìgbà tẹ́ ẹ bá sọ wípé ẹ ṣe lẹ́ẹ̀mẹ́ta ni màá ṣe mẹ́rin fún yẹn, Èèyàn fẹ́ pa òun sẹ́nà capsule yẹn tó ń sẹ́wọ̀n, àwọn èbó tó ṣe ò kí ń lò.
À fẹ́ pa.
Àwọn èbó tó ṣe ń lò. Ẹ wo oyin lásán, béèyàn bá jẹ gálíìkì, tó bá mu oyin síbí méjì sí, yóò ṣe tó ẹ kó ṣe pẹ̀lú obìnrin.
Yóò gbé obìnrin níbẹ̀ dáadáa.
Mo fi Ọlọ́run búra, kó jẹ gálíìkì, kó kà mú gálíìkì ẹ báyìí, kó jẹ, kó wá wá síbi oyin gidi, kó mu síbí méjì.
Kó mú lẹ̀.
Wọ́n ní mọ́rùn lẹ́nu.
Ẹ ṣe òórùn lẹ́nu. Bí ẹ bá ṣe tán, bó bá jẹ mẹ́yìn, ó búrọ́ọ̀ṣì sí, kò ní búrọ́ọ̀ṣì dípò tí ó kò tábúlẹ̀tì jẹ tí ó wà lọ ṣiṣẹ́ agbára. Ṣé rí mọ́tò tẹ́ ẹ bá yá bátìrì mọ́tò yẹn sìn, tẹ́ ẹ bá yá, ó lè gbéyàn láti ibi ìdè Ṣàngó tẹ́ ẹ bá paná, ṣùgbọ́n yóò bẹ́ ẹ́ńjìnì jẹ́. Ṣé mọ̀ pé nìṣẹ́ lè yá bátìrì pé kò yá mi bátìrì ẹ kí n fi stáàtì mọ́tò yìí, kọ́ dẹ̀ yọ mọ́tò yìí, kọ́ yọ bátìrì kúrò. Mọ́tò tí ò ní bátìrì, ó lè gbéyàn, ó níbi tí ó gbé dé ni. Ẹ ní paná. Ṣùgbọ́n ṣé agbára ló ṣe kọ́kà gbé ẹ̀pà kí n fi délé o, bátìrì mi kejì máa yọnu mọ́tò mi kejì ńlọ wà fún kí ẹ wá ṣe pé kó pọ̀ fẹ́ fi gbé dé Ìbàdàn. Ó lè gbé láti ibi ìdé Ṣàngó, ó lè dá lákùkọ. Tẹ́ ẹ bá ti pé ìyá mi bá tẹ̀ kí n kàn fi start, tó bá ti start mọ́tò tán.
Ọ̀tá lẹ́sẹ̀ á sì máa ṣẹ́ lọ ní tiẹ̀ lọ.
A máa ṣiṣẹ́ lọ bẹ̀tí bátìrì tó sì ń bẹ̀ yẹn, ẹ́ńjìn yẹn máa ná kíkà yẹn tí ẹ bá ṣọ́ra.
Ẹ sọ bàbá, ẹni tó bá wá ní àìsàn ẹ̀jẹ̀ ríru, hypertension yìí, àwọn kan wo ni kó yẹra fún?
Iyọ̀, kọ́ máa jẹ iyọ̀. Iyọ̀ wà nù tí ó gbọ́dọ̀ ṣọ́ra fún, kó dẹ̀ ṣọ́ra fún ọtí. Téèyàn bá mu ọtí,
Àwọn bíà, àwọn bíà, alcoholic.
alcohol, kó máa Kó ṣọ́ra fún un. Tó bá ti ń mutí tó dẹ̀ lápá tẹ́sán la kíní yẹn yóò máa pọ̀ sí i.